Tẹ́ja ńlá bá sọ àrílẹ̀ omi, tí kọ̀ǹkọ̀ bá sọ àrílẹ̀ odò. Welcome again to our new episode on Talk Your Own, Make I Talk My Own. Today is going to be Sengemenge, and as it is, it's not I'm not the only one in the house. So as you know, I'm with this beautiful and damselly Ernest baby.
Yes. What's the baby?
He's my baby. You are my baby. Should I? Do you want me to be removing the baby out?
Black daddy. No problem.
Jare. Today we are going to talk about one ogbonge topic like that.
Very
One ogbonge topic that make me to go and bring somebody from. Ah,
Because you cannot defend yourself now.
I cannot defend myself.
Yes, that's why you went to defender.
Because you know that The people that know that I'm always on my right.
You cannot defend yourself.
Hi.
I'm here for you today.
See, the main topic today is how will you be keeping opposite sex as a friend in marriage?
Okay, so now because you're married, you cannot have friends again. The only friends you have to have is the same gender with you.
Wait, so it's not time for me to face you. When we come back from a break, I will introduce the àlejò that I have for you.
Yes.
When we come back, jare.
Stay with us.
In life, you can never be too sure who to trust. This is the story of Mrs. Ngozi. Mrs. Ngozi just wants to use the ATM.
Good afternoon, Mama. Let me help you out to your withdrawal. You don't need to stress yourself.
Thank you, but I can handle it myself.
The man is just being kind, right? He just wants to help, right? Wrong. All he needs is a good look at the PIN. Will he succeed?
Ah.
Omo, to my IG fans, I say, Sorry.
This one, ah.
Do not share your card PIN with anyone. Keep your account information private and ensure no one is watching you while you enter your PIN. UBA, Africa's global bank.
Welcome back. Hey, I tell you that I went all the way from Nigeria to another Nigeria to go and bring our producer Adeyemi Best. Ah, see the name lásán lásán. You know that all we are talking about here is the best because see the man going white white. It is pure. You know that it is pure. Eh? Anu, Ernest baby. I bring somebody that will finish you today. Today. Somebody that
How do you know that he's going to be in support of you?
Ah, he's going to support me because I cannot allow you, eh, Mr. Adeyemi Best.
Me, I'm not supporting anybody.
Let me buttress my point by myself.
Yeah, okay.
See, how will you allow your wife to be having opposite sex as a friend? Kí ló ṣe ṣó bójú mu?
But the wife can allow the husband to have a female as a friend.
Now he can be the PA, abi he can be the.
That's what you call gender inequality.
You have come again.
Ẹ dúró.
Gender inequality, yeah.
Ẹ dúró. Wọ́n ní eré kí ni ajá ń bẹ́kùn ṣe?
Ajá lè bẹ́kùn ṣọ̀rẹ́ nítorí ajá lè má dá defend ara ẹ̀.
Ah.
Ẹkùn lè ẹkùn ṣebí ọ sọ pé téèyàn bá ti ń dàgbà sí kò ní máa bá àwọn ẹgbẹ́ ẹ̀ ṣeré mọ́, àwọn tó dàgbà jù lọ ló máa bá. Ajá fẹ́ bá ẹni tó jù lọ ṣeré ni.
Ẹ wo, let me tell you something. Ó wrong, particularly for a woman to have a male friend.
That's one. You know that man.
Very wrong.
I'm right that one. Ṣé o ń gbọ́?
Àlùwàlá olóńgbò.
Ẹ àti kẹ́ran jẹ ni bó ṣe máa ń ṣe nìyẹn. That's why I will not allow my wife to be having opposite sex as a friend.
Ó wrong. At the same time, ó wrong kí ọkùnrin náà kó ní opposite friend.
Thank you. Ẹ ṣé o.
Don't say thank you. Don't say thank you.
Thank you. Mr. Best.
But in percentage is about 60-40. We can still manage the men's guy, I mean side, but for the women, no.
Kò bójú mu.
At all. Kò bójúmu at all.
I talk am.
Ah, me, I don't expect my wife to tell me she has one male bestie or one male friend o.
Kò tiẹ̀ dá.
We are not talking about bestie.
Even friend, That is how
Friend general. Okay, so
That's how it starts.
Friends of your wife must be female.
That is how it starts.
Start.
That is how it starts.
You say this how This is you say you
Àlùwàlá olóńgbò. Eh. You not nothing, nothing, no, nothing.
What is the thing that
know the one that even vex me pass is that they will not have the gut to come and say, "Come and meet my husband. My daddy Tolu, this is my bestie from primary school."
Yeah.
Àbórí bestie.
Oh, this is my friend.
Àbí ẹ má jẹ́ ń gbé bestie ṣépè o, àbí ẹ̀ẹ́dẹ̀ gbà mí torí Ọlọ́run ẹ̀yin ará ilé. Ẹ
See, I think you're the one that is having another. Maybe you are thinking if you trust your wife totally, your wife can have a friend now. It does not matter whether it's a female friend or it's a male friend.
she even let me tell you something.
As far as it's just a friend and you trust her.
Even from the female friend, even from the female friend, I'm just managing. Shey you understand now?
Okay, so you want your wife to be a lone ranger. You don't want your wife to have any friend at all.
In marriage, when we are at that altar, they say I will be a friend, you will be my friend, I'm going to be a father, I will be everything to her.
Then
Ọ̀rẹ́ kí ló ń wá?
So she will not have any other person again.
Why will she
she can have female friends.
you see that female friend?
She can have brothers, but male friends, no.
Eh, the male friend is not something that I can
You are just talking.
Let me tell you something.
You are
Let me tell you something. It's a life experience.
yeah.
You can say, okay, oh, you can have a casual friend though. There is nothing I know. Your mind is pure. You understand?
Okay.
Your mind is pure, but gradually, gradually, how do you manage temptation? Because temptation will what? Will creep in. How? How?
Let she cannot answer that one. You
How?
Why would I be?
know
How will you? The
How?
yeah, she
temptation will creep in.
Why
cannot answer that
Shani.
are you so
one.
How?
sure that it will creep in?
How? Uh-uh.
Temptation.
Àti pé láyé no be today now.
It's not that you being friends with somebody doesn't mean that you have to talk to that person every day, every day, every day, every day now.
What do you call friends if you can't communicate?
Friend, friend is somebody.
No, I'm not saying that you will not communicate.
What do you call friends if you can't share things together?
Let me help you with that one. Know that it's good to definition something.
Mm-hmm.
Friend is somebody that you can rely on.
Mm.
Somebody you can just call. You know when you are having friend that you cannot put your hope and you cannot even share your problem with, that's no friend. Now that if you are having problem in your house and you want to go and meet your bestie, your friend, and which is opposite sex, if you are beginning to rely on him, telling him what is going on in your house, he will be ọmọ díẹ̀ díẹ̀ ló máa fọwọ́ máa jà lára pé ẹ I can rely
But it's both sides.
Not
on myself.
But it's both sides.
necessarily.
Eh,
No, it's actually both sides.
It's not necessary. It's not necessarily. Not necessarily. It's not everybody that is as bad as you think that they are.
what? Oya, conviction me.
It's not about being bad though.
It's not everybody that is as bad as you think that they are.
Oya, conviction me.
This is
Why are you being so negative?
life oh. It's not about being bad or not oh.
Let her conviction me that what I'm saying is
You understand? For a man, oh bad, but for a woman, oh worse.
Hey, you this is gender imbalance,
okay. That is true.
For no,
gender inequality.
That because
There's nothing like equality in gender.
Today, hey,
màá padà kọ́ ẹ o. All this English, all this big
There is nothing like
ah,
big grammar that you are using for me, which one is gender is
equality in gender. There is nothing like equality in gender.
I don't see what's wrong in me keeping a male friend. What's there?
How will you be keeping?
Ah, hold on, hold on.
See, if you are in marriage,
You have not justified your reason. Why is it wrong?
Me, I can have female friends though, but
But me, I cannot
you see,
my wife cannot have.
have male friends.
you cannot have.
My
Then that's not fair now.
You cannot have.
wife cannot have.
That's not fair.
Even the female friends gone that you are having, those people will corrupt you.
Ah, àmọ́ temptation tá à ń face lójoojúmọ́ náà.
Àwọn ajá tó ti bà tó ti ń jẹ̀gbẹ́ abẹ́ ẹ̀hẹ́n ẹ́.
So kí n jókòó sílé ní ìdánìkan jókòó tí máa lọ rẹ̀ kí n má lè anything.
Let me be your friend, let me be your daddy, let me be your mommy, let me be the everything that you want to be in your life. I'm your husband nítorí Ọlọ́run.
Eh. I don't deny the fact that you're my husband or that you're my friend or that you're my father or brother or blah. I accept.
See this one that she's smiling and talking like this, if you like, come and be backing her.
But that doesn't mean that I should not have other friends.
Eh? Me, ọ̀rọ̀ tó korò, mo ojú kò korò, ojú tó korò ni màá fi sọ. Eh? Ojú tó korò ni màá fi sọ, mi ò ráyè o.
Inú kàn bí ẹni kò sí anything.
Why won't I bínú?
You don't have to
That is take it easy, take it easy.
Ẹ má sọ pé kí n take care easy.
Ara ti ń gbóná,
Ẹ
No now. But you don't tó bá
ara ti ń gbóná, take it easy, take
ẹ wò ẹ wò.
ti dé side ọkùnrin báyìí náà, wọ́n máa jowú.
it easy, take it easy.
Àwọn ló jowú jù.
Ah, ó normal, ó normal, ó normal o.
Wọ́n máa jowú, but what they can do, they will not allow the female people to do it.
Even in Yorùbá, Yorùbá said that obìnrin tí ò bá jowú, ọbẹ̀ ò ní dùn.
Bẹ́ẹ̀
So if me, I did not jowú, my wife will not be new to me. Ah, jẹ́ kí n jowú.
Ẹ kó wù yẹn kó má pọ̀ jù, kí ló dé ká má wà lọ́rẹ̀ẹ́ pọ̀ torí pa ti marry?
Jẹ́ kí n jowú. Ẹ má jẹ́ aṣọ rẹ ní.
tí
Kí ló dé?
Ẹ má jẹ́ aṣọ rẹ ní.
If I don't have friends,
tá bá fẹ́ ní ọ̀rẹ́ obìnrin, tá fẹ́ ní ọ̀rẹ́ ọkùnrin, ó dàbí pé you have a food that you don't want the food to spoil. You now decide to put the food either on fire or in the refrigerator
Yeah, what is the generator?
as a freezer,
Okay.
fridge.
fridge,
Ó jọ generator ni.
freezer or fridge. Now, if you put it on fire, Tó bá ti ń pẹ́ díẹ̀, ó máa jóná. But you put it inside freezer, ó máa wà ńbẹ̀, kò lè bàjẹ́.
Ó máa reservation.
So now, tí obìnrin bá ti ní male friend, ó dàbí kó gbé ọbẹ̀, ó gbé sórí iná ni.
Ó parí.
Kò sí kò sí, tó bá ti ń pẹ́ díẹ̀ díẹ̀, ó máa jóná.
No, a máa wò lórí náà.
Ó máa jóná ṣáá ni.
A máa wò lórí iná.
No,
Ó máa jóná ni.
Kí wá ní kí ni side effect pé èèyàn ń wo nǹkan lórí iná? Ṣe tó bá ti ń jiná jẹ, ó máa jẹ, á máa taste ẹ̀.
O ò fẹ́ kó bàjẹ́ o, O ò fẹ́ kó bàjẹ́ ló fi gbé kaná o, ó máa jóná ṣáá ni.
Á máa taste ẹ̀. Á dẹ̀ tún máa taste ẹ̀. Nǹkan téèyàn yẹ̀ wò.
Temptation, ìyẹn ló ń pè ní temptation.
Okay.
You cannot have a male friend. This is it. You can't have a male friend that you will be friends for a year, two, three, four, and you not expect temptation not to creep in. It will creep in.
Apart from that one, when you are having opposite sex as a friend, do you know that if and you are in your marriage already o, if anything like misunderstanding coming, like setting like that, ó máa ma di pé the friend will be like, "Ah, ṣé ọkọ ẹ ya wèrè ni?
Àbí?
Ṣé ó ṣe máa ma ṣe bẹ́ẹ̀ yẹn? Ó ṣe máa That is what that one will happen.
Not necessarily. Not necessarily black daddy, not necessarily.
That one will happen.
When you are keeping friends, you keep friends that make sense.
How can you keep friends without discussing your family?
Ẹ wo ẹ wo I know that you cannot call in Let me tell those our people, you cannot call in without having the number.
Black daddy.
If you are not having the number to the studio, let me call it for you. It's 08028030718. Ẹ jọ̀ọ́, ẹ pè nítorí Ọlọ́run, ẹ má balẹ̀ ilé àtọ̀nà wa ò ní bàjẹ́ o.
Ẹ jọ̀ọ́, ẹ pé kẹ́tẹ̀ support ní àwọn méjèèjì wọ́n ti wọ́n á bò.
Èmi ò tiẹ̀ support anybody, but the thing is, there's nothing like equality in life.
Wọ́n support it.
So that's what I'm saying. It is about 60 to 40. So ó bad fọkùnrin, but ó worst fúnbìnrin. That's my own point.
Kò yẹ kó bad fọkùnrin.
No, ó tiẹ̀ bad.
Tó bá jẹ́ pé ẹ mọ̀ pé ẹ jẹ́ ká rò ó pé ní àwọn obìnrin ló máa ń fún ọkùnrin ní connection jù ní ayé yìí.
Ah, ọkùnrin náà fún obìnrin náà connection jù.
Obìnrin.
Obìnrin ń bá ọkọ ẹ̀ ń gbaṣẹ́ lọ́wọ́ ọkùnrin náà.
Connection báwo?
But kó tó lè gbàṣẹ́ yẹn jáde ńkọ́?
Ẹ kí la wá ṣẹlẹ̀ kó tó lè gbà
Bóyá something àbí.
Kó tó lè gbàṣẹ́ yẹn jáde ńkọ́?
ṣẹlẹ̀ jáde? Ẹ kí la wá ṣẹlẹ̀?
Ẹ jẹ́ ká sọ ibi tọ́rọ̀ wà, ẹ sọjú abẹ́ǹkó.
No, kí la ṣẹlẹ̀ kó tó lè gbà ṣẹlẹ̀ jáde?
Ẹ oríṣiríṣi ló máa ṣẹlẹ̀.
Kí ni ọkàn yín ti dọ̀tí jù?
Ọkàn mi dọ̀tí ìgbà táwọn last month débẹ̀.
Ọkàn yín ti dọ̀tí jù, ó ti dọ̀tí jù.
Ọkàn mi dọ̀tí, fọkàn mi lẹ̀ jọ́ dọ̀tí, èmi mo lọ́kàn mi.
It does not have to be like the way you are thinking every time.
Ẹ wo, let's go to the break. When we come back again, màá discipline yẹn.
It is here again. Are you an artist looking for a place to produce and promote your musical videos?
Or a content creator in need of a platform to air your program?
The Gallery TV got you covered.
At the Gallery, we provide world-class production services, event coverage,
Such as promotion and production of musical videos, live streaming of events.
studio rental. We also provide airtime for your program on all our platforms.
These and lots of other interesting packages, all at an affordable price with a 10% discount.
For more details, you can visit us on our website at www.thegallerytv or on our social media platforms at The Gallery TV on Facebook, Instagram, and Twitter.
The Gallery TV, we set the pace.
We set the pace.
Welcome back again. We are still on Talk Your Own, Make I Talk My Own. We would like our guests to enlighten us on this matter. Gongo.
I want to be enlightened.
Okay o. Me, I've said before that I'm not biased. You understand? But I'm factual. I believe in reality. I believe in facts. Now, this is it. There's something they call intimacy. And every intimacy comes with friendship. Now, I've said something to my wife before. I said, have you noticed that sometimes you will see some people dating that they never thought they could ever date? Why? Because just like we are friends now, we can be friends now, and that friendship will now begin to grow, grow, grow. Then you begin to admire somebody. You understand? You begin to admire each other. Then before you know it, something will begin to work, fall into places. That's how it is. Now, for a man, we said you can actually have a female friend. There's nothing wrong with it, but I said it's bad. Because now, if you have a female friend, okay, then that friend, you begin to share things together. The female that you didn't see that she has a beautiful height today, tomorrow you begin to see that beautiful height.
Ẹ̀rí iṣẹ́ Ọlọ́run.
You begin to see the beautiful body. You begin to see the beautiful shape. Then you now begin to nurse some feelings inside of you.
Some inside.
Before you know it, kongi, you may not be able to.
To hold it again.
Control your kongi. You understand? That's how it is for a man. And for a woman, in fact, ó tún wrong jù. In fact, ìyẹn ló wrong jù bàjẹ́ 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 bàjẹ́. What do you even need a male friend for in the first place? You have your husband. Your husband is your friend, your best friend, your brother, and your father, your daddy, your everything.
Abi?
What do you need a male friend for? If you say, okay, you can have male friend, there is nothing wrong with it. I'm telling you, all wrong. Because with time, even if you don't admire that male friend, the male friend will begin to admire you.
My
Now, the male friend will begin to see some weaknesses in your husband. Then you will not begin to use those weaknesses against your husband. You understand? Then the female friend that you not be that you didn't see anything good in him. Probably, let me say something to admire before. Now you now begin to compare indirectly your male friend to your husband.
and your husband.
Probably you see your male friend with his own lady. Then the way your male friend treat the lady, then be, oh, I wish you are not my friend. I wish you are just something more. You understand? There's no way you have friends that you don't share things together. And there's no way you will share things. There's no way intimacy will come. That something you do not lead to something else. That's just my own point. So, all wrong. Me, oh, I have female friends, but I'm just praying. You know that verse in the Bible, lead us not into temptation. It's always my daily prayer every day.
Okay,
Lead us not into temptation. Oh, wrong. Oh.
okay. I have a question from what you just said.
Ask your question.
Now, you are saying that there's no way you are friends and you don't share things together with one another. And during the process of sharing things with one another, that's when the intimacy comes in. So now, what if you have a friend that is like a family member to you, or that, let me even say, maybe you have a brother. Like, for example, me, my brother now, I talk to him as a friend. Does that mean that because now I talk to him as a friend, there will now be an intimacy between us?
Now, wait. Brotherhood.
And he's a guy.
Brotherhood is different from friendship.
So can't I have a guy friend that there's a brother relationship between us?
Now, see, ìyẹn ló wrong jù.
Because there won't be secret in the marriage again.
That's the most dangerous ones. And I've seen experiences like that. You know, my position as a producer, we see experiences. People call us, tell us so many things, and we use that to do movies. Now this is how it is. Ìyẹn gan, ọkùnrin yẹn gan máa wọlé, and the man will see the guy as being a family member, as a friend, as a colleague, as if nothing is going on, but something is actually going on. Ìyẹn gangan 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 ló wrong jù.
But is it not possible that there's nothing going on?
On the scale of 1 to 10, 9%, I mean 9 to 10 is possible that something is actually going on.
Yeah, let us just assume that my own is that one.
You see that 1%, that 1% yẹn, ah, kò ṣe ń trust o.
Ah ah.
That's just the truth. Tí ọkùnrin náà bó ṣe wà yìí sìn, tó bá gbóbìnrin wálé pé ẹni yìí o, friend mi ni, ó lè wọlé anytime, ó lè jáde anytime, òun náà báyàwó dáná, ó
Èmi ò tiẹ̀ lè gbà. Ẹ nà ó.
báyàwó dáná, ó báyàwó ṣe kíní kan, ọ̀rẹ́ mi ni.
Mi ò lè gbà yẹn yẹn possible. Bàbá bá mi dáná báwo.
And you know the funniest part, if you are calling a female friend, someone is calling on the show. Hello? Hello? What's your name? Where are you calling from? Oh? Can you speak louder?
Please speak louder.
From Lagos, okay.
Ah, we can't hear clearly what you're saying.
We can't hear you. We can't hear you clearly.
Okay, I said I want to talk my own though.
Okay, we can hear you now.
Okay, talk your own.
Please, I want to sincerely appreciate your guest today.
Thank you.
Thank you very much.
Your guest today.
Thank you very much, sir.
Can you get me?
We can hear you clear.
We can hear you.
Okay. I said I want to sincerely appreciate your guest. Your guest today really did a very good job on the show.
Thank you.
Thank you.
Thank you very much, sir.
But now, let me tell you something. Like Yoruba people will say, pé eré ojú ni ajá ń bá ẹkùn ṣe.
Ẹ kù ṣe.
Ah ah, òwe ṣá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Eré ojú ni ajá ń bá ẹkùn ṣe.
Ó fẹ́.
But ìwọ tó ní you have a wife at home and you still keeping someone as your best friend, it's wrong. It is very, very wrong. Because if you are not careful, you start comparing yourself.
With.
You start comparing your partner to that person.
Ó parí.
And in relationship, every time you start comparing your partner, then there is problem. Because it shows that you are seeing something different from ordinary. So kò sí eré tí ajá ń bẹ̀kùn ṣe.
Àlùwàlá olóńgbò
Àti kẹ́ran jẹ ní.
Bẹ́ẹ̀ni, ẹran dẹ̀ dùn jẹ́ bàjẹ́.
So tí èèyàn bá bá sáyè sílẹ̀ fún suspicious move, it is always good that you have your partner as your best friend. Ìyẹn ò ní kéèyàn má ní jẹ́ some dey call casual friend. You can have friends that say, "Hello, how are you?"
Thank you.
That one is a casual friend, but they are intimate, a close friend with opposite sex in marriage. It is very, very wrong. Thank you very much.
Thank you.
Thank you very much.
God will bless you.
I like that last comment that you can have casual friends.
Never like anything o. Ah, see,
Orí casual ló ti ń bẹ̀rẹ̀.
You can have casual You cannot say that you not have friends at
Wait.
Orí casual ló ti ń
all.
From casual, you now bounce to the staff, abi?
bẹ̀rẹ̀.
No, it will remain casual.
Okay, you now bounce to the staff.
Casual.
Ọlọ́mọdé Mr. That call us now, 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 now. See, when you see me for outside like this, just call me. Call me. I have a biscuit for you. Ọlọ́run gbọ́, I have biscuit for you. Because there is a point that you said. You said, eré kí lajá ń bẹ́kùn ṣe. That one alone, he has finished the whole thing. Eh? Irú eré kí ló fẹ́ máa bá
I know, but you have casual friends.
Mr. Best, you know the funniest part? You now say, "Ah, my best friend can undress in my presence. He can wear clothes in my presence."
No, I did not say that one. No.
Nothing will happen.
I did not say that one. No.
That Most people used to say that.
because I will never accept it.
That she's my friend. Ah,
We are like family.
We are like family. Nothing will
No, I will never say that. I will have a male friend. I will not say because we are like family. We will not dress.
You be dressing in his presence.
No, no.
What if the church mind that the friend have now disappear and the another man now jumping?
Another
Ah, kí la ẹjọ́ kí la fẹ́ dá yẹn sí?
Hey, That one, no, you really.
You now say sorry. Ah, you now be saying sorry. Please, you can still call in o. There's still time for you.
And do you know what? Men usually think with their head.
Imagine.
And women think with their hearts. Now, if Kò yẹ kó ẹ̀ nọ́pọlọ, obìnrin máa wà more emotional.
Àlọ́pọ̀lọ́ nìyẹn. Okay.
If a woman can say your wife is innocent, me I know.
Okay.
Now, as innocent as she is now, tó ní church mind, tó dẹ̀ fi ń bọ́kùnrin ṣe pé church mind òun ní pé kò sí kankan.
Mind.
Àmọ́ ọkùnrin yẹn, orí, ó ti forí calculate everything.
Ó ti bọ́.
Gbogbo figure pátápátá ó ti rí.
Ó ti bọ́.
Ó ti imagine pé, I imagine pé you can just take the friendship a little bit, ká tẹ̀ loud rẹ̀, ká gbé sókè díẹ̀ sókè, ká gbé sókè díẹ̀ sókè, ká gbé sókè díẹ̀ sókè.
Díẹ̀, kọ́ yí.
That's how it is. So ó wrong at the same time fọkùnrin náà. Don't just be jubilating o. Ó wrong fọkùnrin náà o.
See.
Bet Ọkùnrin tiẹ̀ ṣì lè, a ṣì lè manage ẹ̀.
For both sides. Ẹ fi yẹn máa encourage àwọn ọkùnrin ní.
Ó bad. No, reality ni.
Eléyìí tẹ́ fi sọ pé à manage ẹ̀, fi yẹn máa encourage àwọn ọkùnrin ní. It is bad for both sides. Ẹ ká kàn
Ó bad fọkùnrin, but ó worse fobìnrin.
Wọ́n sọ pé
Ẹ encourage
Kò lè balance.
wọ́n sọ pé wọ́n sọ pé wọ́n sọ pé ó yìí ṣe ṣẹ́pẹ́rẹ́
Ẹ encourage wọn.
Ó ṣiṣẹ́ pẹ́rẹ́ fọkùnrin.
fọkùnrin, ó ṣẹ́pẹ́rẹ́, kò ń ṣe pé ó fi taratara da. Torí pé kò ṣe pé
So nǹkan tẹ́ ń tell us about See, if my husband is keeping female friends, I should be managing with it.
Ó sì lè wá. You can still manage the situation pé even though pé female friend yẹn ó lè gbé sí nǹkan
Tó bá dẹ̀ wá lead sí nǹkan mi, màá sì máa manage situation.
No, you talk because at times if you know that there are some things There are some things that you be doing, you not know that it's not good, but you need somebody that will draw you back pé má wọ ọbẹ̀ yẹn, kò tó wà bẹ́ẹ̀.
So it does lead sí nǹkan mi kí n tó talk.
That is your job.
Female too know, female too need somebody to draw them.
Obìnrin tóbìnrin bá ti fọ́
Wọn kì í tètè wọn kì í tètè jáwọ́ náà ni.
Tóbìnrin bá ti fọ́, obìnrin ti fọ́ lọ.
Ẹ̀hẹ́n, àti tètè gbé wọn dìde náà ni. So if
Má jẹ́ kí ìyàwó ẹ ní male best friend or male friend o.
Èmi ò mi ò tiẹ̀ òun náà ni mo tètè ń tẹnu mọ́ báyìí.
Tí obìnrin bá ti fẹ́ràn ọkùnrin, ó ti fẹ́ tán.
But a lè ní casual friend.
A ní o má ní casual, ó ṣàn tẹnu mọ́ casual ó fẹ́ báyé mi jẹ́ nítorí Ọlọ́run.
Tí obìnrin bá ti fẹ́ràn ọkùnrin, ó ti fẹ́ tán.
Má báyé mi jẹ́ náà. Ẹ gbogbo oṣù tí mo kó lọ, gbogbo apẹ̀rẹ̀, gbogbo nǹkan tó gbà lé, ṣó fẹ́ o fẹ́ dà sókun ni àbí ṣó fẹ́ kí mo fẹ́ kí máa kéde ẹ̀ẹ́dẹ̀ bá mi, ẹ̀ẹ́dẹ̀ gbà mí torí Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ gbà mí torí Ọlọ́run.
Ó yá, má bínú, má bínú, má bínú, má bínú.
Ẹ wo, go just calling, calling. It's only you that can rẹ̀ mí lẹ́kún torí Ọlọ́run kan.
Kò sí wàhálà. Olúwa rẹ̀ lẹ́kún, wọ́n máa rẹ̀ yín lẹ́kún.
Àmín. Ẹ ṣé, ẹ ṣé, ẹ kú àbòsí. I ṣá know that if female is having the other opposite sex as a friend, ó léwu gan.
Ó léwu.
Ó léwu gan in marriage.
Ọkùnrin náà léwu.
Gan.
That is when you will be seeing that you be comparing your husband that Lọ wo daddy kìíní tẹ bá rí nǹkan tó ń ṣe fún.
Ọkùnrin náà máa ń compare. Tọkùnrin náà bá ti ní female best náà máa sọ pé, ah, ó lọ wo ẹni ẹ báyìí sìn.
Má sọ nǹkan tí mo sọ. Má sọ nǹkan tí mo sọ.
Èmi kàn sọ ni pé it's both sides.
It's not both.
So don't be unequal.
It's not both.
Don't be unequal, please.
Another call is coming in.
Okay.
I'll finish you for me today. Hello.
Hello. Ẹ jọ̀ọ́, èmi náà ni mo pè padà o.
Okay, ẹ ṣé o. Ẹ ṣé.
I want to quickly say something because I saw a comment on the live show,
Section, comment section. Okay.
That someone said that someone needs someone to talk to at some time. See, whatever that makes you to prefer to talk to a Man, someone else at a particular time, there is problem.
someone else.
Particularly the opposite sex.
You need someone to talk to to get advice or to seek counsel. You have elderly people.
Àbí?
It's not someone of your age. It's not someone of your same
Category.
Ni wàá lọ bá pé And irú counsel téèyàn dẹ̀ ń wá yẹn, ó ní irú counsel téèyàn ń wá lọ sọ́dọ̀ opposite sex.
Kẹ má jọ lọ ṣíra yín lọ́nà.
Bẹ́ẹ̀ni.
Ìgbé ọkọ ẹni issue kan ní issue kan pẹ̀lú ọkọ ẹ̀ àbí nǹkan kan wá lọ fẹjọ́ sùn opposite sex. Ọkọ ẹ̀ ti kúrò nínú ìgbéyàwó yẹn, ọkàn parọ́ ni.
Àbí? Àbí?
So, nǹkan tí Alex, ìyàwó Big Daddy àbí Black Daddy Ló sọ pé Yorùbá sọ wípé kí ọkùnrin sàtọ̀rìn, obìnrin sàtọ̀rìn.
Black Daddy. Káwọn ẹni tó máa lómi lẹ́sẹ̀.
Jura wọn lọ. So àyè gba ọkùnrin fáwọn nǹkan kankan.
Níwọ̀nba.
Àyè gba obìnrin fáwọn nǹkan kankan. Ṣùgbọ́n síbẹ̀ náà kò sí nǹkan because ṣẹ́rí ọkùnrin lè manage emotions ju obìnrin lọ.
Bẹ́ẹ̀ni.
Nígbà yìí gba ọkùnrin tọkùnrin bá fẹ́ ṣe láṣẹ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n èèyàn lè jẹ́ kóbìnrin ṣe tí ò fẹ́ ṣe. So bí lẹ́nu fi jẹ́ wípé ọkùnrin, obìnrin soft, obìnrin they are soft hearted people.
Hearted. Ọkàn fùfú.
Ọkùnrin tọkùnrin bá fẹ́ ṣe ló máa ṣe. So ló fi jẹ́ wípé kò máa ń sábà dáa lọ́pọ̀ ọgbà kóbìnrin sọ wípé òun ní best friend Ọkùnrin òun wà lọ sílé òun dà.
Best friend. Ah, ní Ọlọ́run.
Ṣùgbọ́n ọkùnrin kò dá fọkùnrin náà o, ṣùgbọ́n kọkùnrin sàtọ̀rìn, kóbìnrin sàtọ̀rìn, ẹnìkan lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí mo fẹ́ sọ lákòótán ni pé kí ọkùnrin àti obìnrin, both of them should make themselves the best friend so far. If there is need for you to report or to get counsel, go to
family member.
Elder, not even family members, elderly people. You have a pastor, you have mentor. Go to elderly people. And if you want to report your matter, your husband, to someone, make sure that the person you are reporting to, the person is oníyàwó lé. You understand? Don't go and report your husband matter to someone who is Who does not have wife at home.
single.
And if you want to report your wife to a woman, make sure that the woman is happily married. Don't report your wife to someone who does not have husband at home.
At home.
They will teach you what to brought them out of their husband house, out of their matrimony.
Àbẹ́lẹ̀ tí ń ní crush fún ọ̀rẹ́ yìí kan tẹ́lẹ̀.
Àmì àní ṣọ̀rẹ́ yín ní. Ẹ ṣé jàre ọ̀gá mi. Thank you for calling me. You know, he said something that you can go and report to a mentor. Tẹ́ bá ti lọ fi mentor ṣe kíní ńkọ́? Ẹ jẹ́ kí n sọ tọrọ.
Ọ̀gbìn mentor ṣe friend.
Ẹ tẹ́ bá ti lọ fi mentor ṣe friend. Tẹ́ bá ti fi mentor ṣe friend ńkọ́, ẹ ní gbòòtọ́ ọ̀rọ̀ láti bẹ̀rẹ̀.
So we should not have mentors again now as a woman.
He is not saying you should not have
I did not say you should not have mentor.
Oh, yeah,
Even the mentor should not be a man. Don't use it. It should not be a man.
Imagine.
Gbogbo nǹkan ni máa fi.
So I cannot have a mentor like a man now.
Gbogbo nǹkan, if you want to have mentor, because mentor can easily be sugar daddy lọ́lọ́ níjọ́ mi. Ẹ jẹ́ ká máa bàbá ṣe ń sọ ká máa là á nítorí Ọlọ́run. Nǹkan tó jẹ́ tèmi ni mò ń fi gbogbo ara ń bò.
It's not good to be too possessive.
So, me, it's me that.
Kò tẹ̀ kì í ṣe bíi kí wọ́n wà possessive. Grammar nìyẹn. Nǹkan tí ò dáa kò
Ẹ wò.
Kò dáa, bọ́ wá sí ní ká má tún ní male mentor. Àbí tó tún jágbàlagbà.
Prevention is prevention is better than Cure.
Ẹni pé ká má ṣe ẹni tó ní wa.
Ẹni tí èèyàn ń fẹjọ́ sùn, tí èèyàn ń fò bí mentor tó admire èèyàn.
He will dismentor you.
Tó admire èèyàn, how do you define that? Do you understand?
Torí ẹ̀
Èmi ti rí oríṣiríṣi o.
Torí ẹ̀ ni mo ṣe ń sọ pé ẹ jẹ́ ká wọ̀nà tá a máa rìn ká má bọ̀ wọ́ sínú kòtò.
Èmi ti rí
If you want to call in, you can call in.
Ọkùnrin náà, Tó ní mummy kan wà ní church, elder ní church, pé ẹni tí ilé ẹ̀ tó náà ni. And the caller said like, okay, how do you even know pé ilé lágbájá tó? Because if you don't get close to somebody, you will not know.
Close to them.
Do you understand? You just assume pé ilé lágbájá tó, ilé lágbájá ò tó.
Wọ́n fi
Every marriage ló ní issue títí ẹ̀.
Every marriage has
Every marriage. Now, ẹni tó lọ bá tó rò pé ilé ẹ̀ tó rò kò yí ẹ, òun gan admire ẹ, kágbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ọ̀nà kejì, òun gan tún rò pé, ah, lára yìí, ọmọ ló síngbọnlẹ̀, ọmọ ló dúdú yìí, ọmọ ló ṣe kinní kan báyìí.
You can say that again.
Opportunity ló máa jẹ́ fún láti wọlé sí dáadáa lára.
You can say that again. You see there.
Obìnrin náà tí ó lọ ń bá ọkùnrin pé, ah, lágbájá ni elder church ni, abẹ́ elder níbì kan ni, tó dẹ̀ jẹ́ pé elder àgbàyà ni, àwọn elder rádaràda ni. Before you know it, ó ti wọlé sí ẹ lára. People will always use information they get about you against you. That is how life is. So that is why we have to be very, very careful.
Adeyemi Best. Let's go to the Ilé Agbára. When we come back again, we'll see how e dey go.
In life, you can never be too sure who to trust. This is the story of Mrs. Ngozi. Mrs. Ngozi just wants to use the ATM.
Good afternoon, Mama. Let me help you out to your withdrawal. You don't need to stress yourself.
Thank you, but I can handle it myself.
The man is just being kind, right? He just wants to help, right? Wrong. All he needs is a good look at the PIN. Will he succeed?
Ah!
Omo, to my IG fans, I say una sorry.
Wetin be this one na?
Do not share your card PIN with anyone. Keep your account information private and ensure no one is watching you while you enter your PIN. UBA, Africa's global bank.
You're welcome back to today's show. We are sharing talk our own and you are talking your own. And don't forget, we are still on the topic keeping opposite sex friend in marriage. And we still have our guest here. So I want to ask you this question: that what advice do you have for couples of nowadays? What advice do you have for them when they have issues with each other? Who should they talk to? What should they do in that instance?
Thanks for the question.
Yes, sir.
Mo pa òwe kan earlier lẹ́ẹ̀kan. Òwe náà mo tún wá fi answer question yẹn. Now, mo ní oúnjẹ ò fẹ́ kó bàjẹ́, tí kò gbé kaná àbí kò fi sínú refrigerator. Tó bá gbé kaná, tó bá pẹ́ jù ń bẹ̀, ó máa burn. Tó bá gbé sínú refrigerator, tó bá wà ń bẹ̀, ó máa safe. Now, if you have issues or probably you need somebody to talk to, the right person to talk to is not an opposite sex. The right person to keep as friends, healthy friendship, is not the opposite sex. Let us be frank to ourselves. The same thing goes to the man. The same thing goes to the man. Having the opposite sex as friend is not the right person. So, like the caller suggested, have somebody you look up to as elders. Ẹni tó bá pè ní elder kò ṣe tó fọjọ́ kan, ọdún 2, ọdún 3, ọdún 5 jù wá lọ o. They are elders and they wọ́n ti rí oríṣiríṣi.
Tó ti rí ìrírí.
Wọ́n ti rí, and there is nothing you want to tell them they've not passed through. They've passed through, no, they've overcome this. Àwọn yẹn gangan ni mo mi pè ní refrigerator, torí pé ó máa last. Àbí tí iná bá lọ, ó máa last.
The people that can predict.
You understand? Ó máa last because wọ́n ti rí oríṣiríṣi. So they can actually direct you well. But when you now say you want to have a male friend, or the man saying you want to have a female friend, ó máa lẹ́yìn o. Ó ń lẹ́yìn fọkùnrin yẹn. But ó ṣì wà manageable torí pé ọjọ́ ọkùnrin. I'm not trying to be kí ló máa ń pè àwọn ilé ìbò sọ pé bias pé equality or no equality. There's nothing equal in life o. But at the same time, ó wrong, ó bad, but fóbìnrin ó worse. I have female friends, and I'm always saying something like my prayer every day is lead me not into temptation, because I know èmi ò ń parọ́ o, temptation wà rẹpẹtẹ. You will say you will not do this thing, you will find yourself doing it. As a female, as a wife, you can see you trust yourself, you will never cheat. You never cheat. Never say never. If you don't want to cheat, move away from anything that can tempt you.
Má tẹ̀ gbóòórùn ẹ̀ rárá.
Move away from it. And as a man too, if you don't want to cheat, Move away.
Pẹ́rẹ́.
But if you say you okay, oh, you don't want to cheat, you now have a female bestie or a female friend, indirectly, oh, she cheating, but in the name of friends, ọ̀rẹ́ ni wá, kò sí kankan. Oh, my wife cannot introduce anybody to me as a female friend o.
Yeah, see, that one is if they get category, how your wife will see you before he can introduce someone to you. If you are ojú iná, he will not come. She will not come and tell you that.
Èmi ò tiẹ̀ ṣojú náà.
So if you are this gentleman like me, like a gentleman like me, that's why you see them coming that, "Ah, black that is
Èmi ò tẹ̀ tún gentle náà. Èmi ò tẹ̀ tún gentle. Ìyàwó mi mọ̀ wípé realist lèmi. Realist lèmi.
I mean, I'm loyalist.
Ẹ̀hẹ́, ìwọ lè wà loyalist o, realist lèmi.
Àbí I'm not loyalist?
Reality lèmi believe lé lórí. So ó mọ̀ wípé kò lè introduce ọkùnrin sí èmi pé ọ̀rẹ́ òun kan, ọ̀rẹ́ ń bo èmi lọ̀rẹ́ o, ọ̀rẹ́ ni wọ́n láti kékeré tá máa fi dàgbà tá máa
Okay.
What if
fi.
Sorry that I cut your talk. What if you are having an issue with the wife and at the same time you feel like talking? Can you still talk to your wife or your husband? Can you still talk to him like, okay, this is this is what's going on, this is what you do?
The thing is,
Can that happen? Can that happen?
Let me tell you, the thing is that I've been married now for 9 years, and issues wà lóríṣiríṣi. I've never reported my wife to any female friend. You understand? Torí èmi mọ̀ pé àwọn female friend yìí gan admire. So just like giving them opportunity to say, ah, call me. And what do you even think they will advise? They won't even advise you right. That's the truth. They will not. So tí n bá ní issue pẹ̀lú wife mi bẹ́ẹ̀ yẹn, tí mo dẹ̀ fẹ́, okay, bóyá mo fẹ́ bá wí, máa ń bá wí fún ara mi. Èmi máa ń kánjú abẹ́ ń kò ní, máa ń sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, kọ́lọ́rọ̀ gbọ́, kí ni ọlọ́rọ̀ fẹ́ ṣe? That is me for you. Do you understand? That is me for you. Máa ń sọ̀rọ̀ sójú ọlọ́rọ̀ kọ́lọ́rọ̀ gbọ́ ni. That is me. So tí n bá fẹ́ report ẹ̀, tí ó bá kì í ṣe pé bí a fẹ́ bá sọ̀rọ̀, fẹ́ sọ fún ara rẹ̀ pé eléyìí ti kọjá ìdí mo lè bá sọ. Then I will go to people that I know she respects, that the elders that she respects.
Sorry, from we have a comment here.
Okay.
Esther Banwo said, "This topic is lovely, but to me, you are looking at it in negative way. There are some areas that you need people around you. A stick can never make a forest."
Okay.
And Ilebani Titilayo Olamide, she said, "Keeping an opposite sex friend in marriage is not bad or wrong to me, but getting intimate with them or too close to them is what is wrong."
Ohun tí mo sọ tẹ́lẹ̀ nìyẹn. From French, there's no friendship without intimacy. You understand?
From friendship, develop.
It will Definitely, it will develop. There are some things you have not been seeing about somebody or in somebody, but when that friendship creep in, you begin to see those things. Then you begin to have feelings. That is how this life has been programmed.
Well, we still have another comment,
Okay.
but let's quickly go for a short break. Just short break. Just short break. We are coming to the end of the show very soon, but just short break.
And you can still call in after the break.
We need you to call in to
It is here again. Are you an artist looking for a place to produce and promote your musical videos?
Or a content creator in need of a platform to air your program?
The Gallery TV got you covered.
At the Gallery, we provide world-class production services, event coverage,
such as promotion and production of musical videos, live streaming of events.
studio rentals, We also provide airtime for your program on all our platforms.
These and lots of other interesting packages, all at an affordable price with a 10% discount.
For more details, you can visit us on our website at www.thegallerytv or on our social media platforms at The Gallery TV on Facebook, Instagram, and Twitter.
The Gallery TV, we set the pace.
Welcome back again. The last post, the last comment, that was on WhatsApp. Ẹ má bínú pé a ò fún yín ní WhatsApp number yẹn, but very soon we'll show you on next episode. So Mr. Jide, kò ń ṣe Jide Kòsọ́kọ́, he said he has been in that shoe before, that wọ́n trust male female friend wọn that ìgbà táwọn ń sọ̀rọ̀ fún un, ó wá di pé ó wá rí àwọn bíi pé ó ti avenue láti cash.
Female friend wọ́n ti wà interested tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ̀hẹ́n, so ó wá rí i pé ibẹ̀ yẹn ó dàbí pé àyè ti sílẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan. So ẹ má jẹ́ ká gba èṣù láàyè láti setting láti
Yes, I think that's the whole point. We should not allow, we should not create holes
yes.
Prevention is better than cure.
in our marriage for, yes. Okay.
So holes in our marriage, that's what that is what torí tí wọ́n ní tí ògiri ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀.
For lizard to come in. Yeah,
Má jẹ́ káláǹgbá wọ yàrá wa.
Particularly àwọn aláǹgbá akọ, àwọn akọ aláǹgbá.
Àpò aláǹgbá aborí pupa, aborí pupa,
àwọn akọ aláǹgbá.
Wọ́n ti máa ń ṣe lélẹ́yìí, wọ́n dẹ̀ penetrate.
bọ́sẹ̀ ọmọ ṣe ẹ má jẹ́ àgbà wọn láàyè. Ah, this is the end of the show, and I would like to thank Tomi Clothing. Àwọn lọ́gbẹ́ mi bẹ́ẹ̀ tí ń wò mí báyìí nìsín. Àwọn lọ́gbẹ́ mi, wọ́n ní kí n máa look good síyàwó mi lọ́rùn.
Yeah.
Anes máa fi ìmúra pa ẹ́, ò ní kú.
Kò sí wàhálà.
And I want to say happy birthday to Moscow D. Long life and prosperity.
Happy birthday.
Happy birthday to you.
More life. Ìgbà ọdún ọdún kan ni. And before we come to the end of the show pátápátá, because before you can see us like this, before you can hear us clearly, ah, àwọn kan ló wà lẹ́yìn nídìí orò tó rò fi ń ké.
Bẹ́ẹ̀ni.
Soundbeat 360, you are doing a great job. And Ogunjobi Samuel, ọlọ́wọ́ amẹ̀rọ àti amètò àmọ́ gbogbo ẹ̀.
Sampa energy ló wà.
Sam raised to power Sam is equal to Sam
Sounds square.
Sam Square.
Sam square. Àwọn tí mo kó jọ wọ́n mọ mathematics bàjẹ́. Till next time, but before we go, you are going to check us on Instagram, on Twitter, on Facebook, and the network, àbí social network that is yet to come. We are there already. Don't worry, but you just log in. We are there already. You see us at the Gallery TV. And if you want to talk to me personally if you're having any issue you want me to bring on my show, you can chat me up. Just search official_blackdaddy on Facebook, Instagram, Twitter, and every gbogbo tigbo. And if you want to see my one and only baby,
Yeah, you can chat me up on Instagram and X5. Yeah.
and S5, as I normally say, ah, ní ṣìṣàtì o, it's my only one and only.
Yes.
Don't go and shout any other thing apart from you want to greet my baby. Ah, ní ṣìṣàtì o, ẹni tó wá kí wa lọ́mọ, tó wá kí wa ò ní gbé wa lọ́mọ lọ o.
Amen. Amen. Amen.
Ẹ̀hẹ́n. Ẹ̀yin náà ẹ wo irú reply tẹ máa reply. Ẹ dákun, àmì kó má máa dàbí ìpara mi ń gbóná.
And we also want to use this time, this privilege, to thank our guests for coming.
Our guest,
Gbà pé yín pé ẹ̀dẹ̀
ẹ jẹ́
It's a privilege.
you honor us to come because it's really an honor for you to be here today.
It's a privilege.
So we thank you very much and we appreciate it. And we hope that if we call upon you next time, ẹ máa jẹ́ wa.
By God's mercy.
Yeah. So thank you very much. Thank you, the audience. You know, we love you, but God loves you more. So we see you next time, next week.
fáńgà ní o.